Asalaamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
بسم الله الرحمن الرحيم. اللهم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام، نسألك باسمك العظيم الأعظم الذي إذا دعيت به أجبت، وإذا سئلت به أعطيت، وإذا استغفرت به غفرت، وإذا استرحمت به رحمت، وإذا استفرجت به فرجت. نسألك أن تقر عيوننا بنصرك، نسألك أن تحقق أمنياتنا وترفع عنا الشرور وتقر عيوننا بنصرك عاجل للإسلام وآجله. الحمد لله حمدا لا انقطاع له وليس لإحسانه عنا بمقطوع، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba aláàánú, ọba oníkẹ́, ọba tí ń bẹ tó ṣe pé bíbẹ rẹ̀ àfi lè wé bíbẹ nǹkan kan láyé, ọba tó ṣe pé ń bẹ, bíbẹ rẹ̀ kò ní lópin torí kò sẹ́nìkan tí bẹ̀rẹ̀ rẹ̀ yé. Tó àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Tí bá ti wá ń bá Ànábì, gbogbo àwọn ará ilé rẹ̀ tí wọ́n gbà fún Ọlọ́run, dákun jẹ́ kíkẹ́ ẹnìkan máa bá wọn. Gbogbo àwọn sàhábà rẹ̀, àwọn tábìyìn rẹ̀, àwọn tábìyìn tàbìyìn rẹ̀, Ọlọ́run jẹ́ kíkẹ́ yìí kó máa bẹ́nìkọ̀ọ̀kan wọn náà. Tó gbogbo àwa náà tá a wá ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àtìkẹ́ àtìgẹ̀ àtàánú tá a tọrọ fànábì yìí, Ọlọ́run jọ̀ọ́ kárí ẹnì kọ̀ọ̀kan wa náà. Allahumma amin, Allahumma amin. Tó ayé tá a wà yìí, Sunna TV Yorùbá, ayé ńlá ni, ayé tó tóbi ni, ayé tó gbá ayé ni, ayé tó ṣe pé kò sí nǹkan kan tí máa ń jáde láyé yìí tó kọjá qala Allahu qala Rasul. Ọlọ́run ọba wí, Ànábì wí, àwọn sàhábà sọ, àgbọ́yé Ìsìláàmù ní tòótọ́, ayé rẹ̀ náà ni Sunna TV Yorùbá. Tó àwọn tọ́lọ́run ọba wá kẹ́ tí wọ́n dárò àyè yìí lẹ̀, àwọn bàbá wa Alhaj Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, àwọn bàbá wa Alhaj Musa Saifuddin Àríkọ́ṣe, àwọn bàbá wa Alhaji Yakub Saifuddin Àríkọ́ṣe, àti gbogbo àwọn ọmọ bàbá yìí látòkè délẹ̀, Ọlọ́run abẹ́ ni o. Àpadà sí burúkú, ó kéré ni, ó tóbi ní, Ọlọ́run má jẹ́ ó kankan nínú wọn. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó àfáà wa àgbà Adoktor Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àlùbáríkà yín, Ọlọ́run jọ̀ọ́ máa lékún, má jẹ́ ó dínkù.
Bó ṣe lè wá wù kó pọ̀ tó, Ọlọ́run ò jẹ́ kí tàwọn ọmọ pọ̀ ju tiyín lọ. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ rẹ o, a dúpẹ́, a dúpẹ́ lọ́dọ̀ rẹ. Gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ ẹnìkọ̀ọ̀kan wa ní kíw, Ọlọ́run o, abẹ́ ni, abẹ́ ni Ọlọ́run. Èyí tí ń bẹ láyé nínú wọn, ìkẹ́ ayé ń bẹ lọ́dọ̀ rẹ, bá wa ṣe é fún wọn. Èyí tó ti bọ́ síwájú rẹ nínú wọn, ìkẹ́ alkiyama ń bẹ lọ́dọ̀ rẹ, Ọlọ́run dákun bá wa ṣe é fún wọn. Dákun Ọlọ́run bá wa ṣe é fún wọn. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn ní ti kíkẹ́ tòótọ́. Àfáà mi àgbà, bàbá mi Hamza Abdulgani, Ọlọ́run dákun, wọ́n ń bẹ níwájú rẹ, bá wa kẹ́ wọn ní ti kíkẹ́ tòótọ́. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó jama, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lè ní ọ̀rọ̀ tó kẹnu ni, ọ̀rọ̀ tó ṣe pé gbogbo wa lọ́kàn ni, ọ̀rọ̀ tó ṣe pé béèyàn bá ń sọ, àtẹni tí ń sọ, àtẹni tí ń gbọ́, wọ́n sì máa dami lójú pòròpòrò, torí pé ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni. Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lè ní ohun tá a fẹ́ bára wa sọ, ọ̀rọ̀ nípa ilé kan, ilé kan, ilé tó ṣe pé àwọn tí wọ́n máa ń kọ́lé nì, àwọn mason tí máa ń kọ́lé nì fún èèyàn, wọn ní spécialité kan, wọn kì í gba diplôme kan, wọ́n sì kọ́lé nì láti ìgbà tí wọ́n ti ń kọ́ kò yín jẹ́rí. Wọ́n ti kọ́ ti tálíkà, wọ́n kọ́ ọ fún, wọ́n kọ́ tolówó, wọ́n kọ́ ọ fún, wọ́n kọ́ tọmọdé, wọ́n kọ́ ọ fún, wọ́n kọ́ tàgbà, wọ́n kọ́ fún, wọ́n kọ́ tóbìnrin, wọ́n kọ́ fún, wọ́n kọ́ tọba, wọ́n kọ́ tìjòyè, kódà wọ́n kọ́ tolórí eré ìlú, tolórí ti président ìlú wọ́n kọ́. La ilaha illallah. Olórí erílẹ̀ èdè wọ́n kọ́ tiẹ̀ náà. La ilaha illallah. Jama, ilé tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ilé yìí, kódà ẹni tó fẹ́ gbé bẹ̀, ẹni tó fẹ́ gbénu ilé nì, òun kọ́ ni máa ń bẹ̀ẹ́ kọ́, wọ́n bẹ̀ẹ́ kọ́ fún ni. Bí wọ́n bá wá kọ́ ọ bùṣe, ìwọ náà kọ́ lọ fẹ́ fẹsẹ̀ rìn lọ bẹ̀, wọ́n tún gbé ẹ lọ ni. Ilé ńlá ni. Bí wọ́n bá wá gbé ẹ débẹ̀, tí wọ́n ti gbé ẹ wọnú ilé nì, tọ́ wọ bẹ̀, wọ́n tilẹ̀kùn. Tó ilé ni ò ní fèrèsé, kódà lẹ̀kùn bẹ̀, bọ́ ọ bá ti wọnú rẹ̀, o ò lè ṣílẹ̀kùn nì díjọ́ àgbéǹdẹ̀ alkiyama. Bọ́ ọ bá wá wọnú ilé nì, ẹ̀gbẹ́ kan la fi máa ń dùbúlẹ̀ nínú ilé náà. Tọ́ ọ bá sì ti fẹ̀gbẹ́ ẹ̀ ní lélẹ̀, ó díjọ́ àgbéǹdẹ̀ alkiyama. Ilé ńlá ni, wàláhì, ilé ńlá ni, ilé ńlá ni. Ah, la ilaha illallah. Jama, ọ̀rọ̀ tá a fẹ́ mẹ́nubà láàárọ̀ yìí, ọ̀rọ̀ nípa sàárè, sàárè alkọbùrù. Oh, la ilaha illallah. Jama, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa alkọbùrù pẹ̀lú àríwòye àfáà àgbà al-alama Muhammad ibn Salih al-Usaymin. Bàbá yìí ní iza aradta suratan musagharatan liyawmil qiyama fakhruj ila al-maqabir tajidu fiha ash-sharifa wal-wadi' wal-dhakara wal-unsa was-saghira wal-kabira kulluhum sawa kulluhum tahta at-turab ma hunaka ahadun lahu qasr wala ahadun indahu khadam wala ahadun indahu shay. La ilaha illallah. Bàbá ní tó bá fẹ́ rí fídíò ìjọ àgbéǹdẹ̀ alkiyama, tó fẹ́ wo fídíò kékeré tó jọ ìjọ àgbéǹdẹ̀ alkiyama, ó ní má dára rẹ̀ láàmú, fakhruj ila al-maqabiri, lọ tẹ́, lọ bí táwọn sàárè ti pọ̀. Ó ní tó bá débẹ̀, ó rò lówó tó dùbúlẹ̀ síbẹ̀ tí ò lè dìde, ó ra àwọn lọ́balọ́ba tí wọ́n dùbúlẹ̀, ó dìjọ́ àgbéǹdẹ̀ alkiyama.
Ó ra wọn nípò nípò, ó ra wọn lọ́lá lọ́lá, àwọn àfá ńláńlá ó bá wọn dùbúlẹ̀ ń bẹ̀. Bákan náà, àwọn tí ò nípò kan, àwọn àtẹ̀mọ́lẹ̀ nínú àwọn èèyàn, ó bá wọn náà ń bẹ tí wọ́n dùbúlẹ̀ lọ. La ilaha illallah. Bọ́ ọ bá dé itẹ́, ó bá àwọn ọkùnrin léríṣiríṣi, ó bá àwọn obìnrin léríṣiríṣi tí wọ́n nà sílẹ̀, tí wọ́n dùbúlẹ̀ sílẹ̀. La ilaha illallah. Àwọn ọmọdé ó bá wọn, àwọn àgbàlagbà àwọn náà ń bẹ ń bẹ, àwọn ọkùnrin wọ́n ń bẹ ń bẹ, àwọn obìnrin wọ́n ń bẹ ń bẹ. Kulluhum sawa, bákan náà ni gbogbo wọn rí níbẹ̀, bákan náà ni, kò sí yàtọ̀ kan láàrin wọn, kò sí yàtọ̀. La ilaha illallah. Kulluhum tahta turab, abẹ́ yẹ̀pẹ̀ ni gbogbo wọn wà, abẹ́ yẹ̀pẹ̀ náà ni gbogbo wọn wà. La ilaha illallah. Kò sẹ́nìkan tó ṣe pé nígbà tí mo wà láyé inú étage ni mo máa ń gbé, ìgbà tí mo wà láyé inú climatisation ni mo máa ń gbé, étage ní kẹ́ kọ́ sàárè mi. Irọ́ lásán, irọ́ lọ́pa. Bí wọ́n ṣe wà tó lówó bẹ́ẹ̀ ni wọ́n wà ti tálíkà, kò sí yàtọ̀ kan. A gbé ẹ sínú rẹ̀, á buyè pẹ̀lú ẹ lórí. Ọjọ́ lówó ni, ọjọ́ tálíkà ni, ọjọ́ lọ́lá ni, onípò ní ẹ́, sàárè rẹ̀ ò ní yàtọ̀ sí ti wèrè. La ilaha illallah. Bàbá yìí ní kódà mo ní àwọn ọmọ ọ̀dọ̀, mo ní ṣòfẹ́ tí ń kó mi kiri, tí ń tù mí kiri, ṣòfẹ́ mi, àwọn ọmọ ọ̀dọ̀ mi kò dénú sàárè, ò ní ọmọ ọ̀dọ̀ kan bẹ̀. Kódà bọ́ ọ bá fẹ́ràn ìyàwó rẹ̀, kàbọ́ fẹ́ràn ọkọ rẹ̀, kàbí nǹkan kan lọ́tẹ̀ nífẹ̀ẹ́ sí jù nílé ayé, kò dénú sàárè. Ilé ayé náà ló pin. Gbogbo ohun tó bá gbé ilé ayé rẹ̀ dà, ayé náà ló pin. Ọ̀kan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nílùú wa yìí, ó ní à gbàtọ́ sọ lọ wájú sọ lọ ẹ̀yìn, ó ní làmú fi ní ó tọ̀ǹbò àti ìwà rẹ̀ nìkan rí tó nírọ́. Mo fẹ́ràn ìyàwó mi, ìyàwó mi kú, ẹ dákun ẹ wá sàárè nìkọ́fẹ́ àjọ gbébẹ̀ ni. Irọ́ lásán. Mo fẹ́ràn ọkọ mi, ìfẹ́ yìí pọ̀, ọkọ mi kú ìní jùúlẹ̀, ẹ wá sàárè ní kó tóbi, àjọ gbénu sàárè ní. Irọ́ ní, irọ́ lásán. Ìwọ nìkan ló gbé bẹ̀, ẹnìkan ibẹ̀ nìkan gbé bẹ̀. Bàbá wa tẹ̀síwájú, àwọn nǹkan tí máa ń bá ní gbénu sàárè tí sàárè fi máa ń rọrùn, á padà ṣàlàyé rẹ̀. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, la ilaha illallah. Ọ̀rọ̀ sàárè le o, ọ̀rọ̀ sàárè le. Ìhun tí wọ́n ní abára wa sọ̀rọ̀ lélẹ́rí lẹ́nìí, òun náà ni ọ̀nà tó ṣe pé nígbà tó o bá wọnú sàárè, ìyà sàárè kò ní kàn ọ́. Ohun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí nìyẹn. Ibi tá ń lọ ò jìn, ṣùgbọ́n àwọn ibi tá a máa yà kọ́rọ̀ lè yé àwọn àní lè pọ̀, wọ́n lè pọ̀. La ilaha illallah. Sayyidina Usman, Sayyidina Usman, oh la ilaha illallah, khalifa kẹta lẹ́yìn Ànábì wa Muhammad. Wọ́n fura sí i, wọ́n ní idha waqafa ala qabrin baka. Bí Sayyidina Usmanu bọ́ bá dúró nídìí sàárè, yóò wá bú sẹ́kún, ẹkún ni ó pọ̀. Khalifa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mubashar bil janna, ẹni tó ṣe pé Ọlọ́run ọba ti fún níro aljanna, bọ́ bá tún wá dédìí sàárè yóò máa wá sunkún. Wọ́n ní yóò sunkún ní títí hatta yabulla lihiyatahu, débi pé gbogbo líhìyà rẹ̀, gbogbo báàbù rẹ̀, gbogbo rẹ̀ ni ó tutù. Ẹkún yìí pọ̀. Wọ́n wá súnmọ́ Sayyidina Usman. Ah ah, ìwọ khalifa, kí ló dé tí wọ́n bá sọ̀rọ̀ àlìjánná kàbí wọ́n sọ̀rọ̀ ọ̀nà, ó kìí sunkún? Kò sẹ́kún tó bá gbọ́rọ̀ àlìjánná. Bí iná ṣe le tó ní, bí wọ́n bá sọ̀rọ̀ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àyírí ẹ kó sunkún. Wa tabki min hadha, Bọ́rọ̀ bá wá dédé ọ̀rọ̀ sàárè, bọ́ bá ti dúó nídìí sàárè, ó sì máa sunkún, kí ló dé? La ilaha illallah. Sayyidina Usman ó ní sami'tu Rasulallahi sallallahu alaihi wasallam yakul. Ah, ẹ̀yin ni òye, ẹ̀yin ni òye. Mo gbọ́rọ̀ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Mo gbọ́ tànábì ní alqaburu awwalu manazilil akhirah. Ànábì ní sàárè tẹ́rí ni, kòtò tẹ́rí ni, tá a gbé èèyàn sínú ẹ̀ tá a bò mọ́lẹ̀ ni, àṣé àà ibi àkọ́kọ́ tí èèyàn kọ́kọ́ sọ̀kalẹ̀ sí nígbà tó bá ń lọ áhìrà ní, nígbà tó bá ń lọ ọ̀run, àyè àkọ́kọ́ tí èèyàn kọ́kọ́ máa ń dé sí náà ní sàárè. Ah, ó ní Ànábì jẹ́ ó yé mi pé fa in naja minhu fama ba'dahu aysar minhu. Béèyàn bá wá rúúlà nínú sàárè, bọ́ bá wọnú sàárè, bí sàárè rẹ tó bá tù fún ọ, tó bà fún ọ, gbogbo èyí tó kù fàájì ni, fàájì ni. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ dàkejì, tó dénú sàárè pẹ̀lú àwọn iṣẹ́ bí tí sàárè wá lé kókókó mọ́, ha, fama ba'dahu ashaddu minhu. Ha, a jẹ́ pé ihun tó kù níwájú tó ń lọ bá ní ó le ju tinú sàárè tó rí lọ. La ilaha illallah Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Jama, bá a bá wo sàárè, a rí pé bá a bá gbáyé títí, ìwọ nìkan kọ́ ló dálé ayé gbé, ó gbélé ayé pẹ̀lú àwọn kan ni. Ó lè dáyé gbé, ó gbélé ayé pẹ̀lú àwọn kan ni. Bọ́ ọ bá jẹ́ oníṣẹ́ rere, ó ra àwọn ẹgbẹ́ rẹ tẹ́jọ máa ṣe. Bọ́ ọ jẹ́ oníṣẹ́ ibi, ó ra àwọn ẹgbẹ́ rẹ tẹ́jọ máa ṣe. A kì í dálé ayé gbé. Bẹ́ẹ̀ náà ni bọ́rọ̀ rẹ bá sì já sálìjánná, ó lẹ́gbẹ́ lálìjánná, ìwọ nìkan kọ́ ló wọ bẹ̀. Bọ́rọ̀ rẹ bá wá já síná, ó tún lẹ́gbẹ́ nínú náà, ìwọ nìkan kọ́ ló wọ bẹ̀. Ṣùgbọ́n sàárè, ọ̀rọ̀ rẹ̀ yàtọ̀ pípọ̀, ọ̀rọ̀ sàárè yàtọ̀ gan. Ìwọ nìkan ló gbénu sàárè rẹ̀, ẹnìkan ò ní bá ẹ gbé bẹ̀. La ilaha illallah. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní ma ra'aytu manzaran qattu illa wal qabra afza minhu. Ànábì ní èmi ò tí ì rí ìran kan tó ṣe pé ìran ni ó burú, àyàfi kó jẹ́ pé ìran sàárè ó tún burú jù lọ. Sàárè tààrí ni. Ha, la ilaha illallah, la ilaha illallah. Jama, fàájì ń bẹ́nu sàárè fẹ́ni tó bá hùwà rẹ̀. Bákan náà, ìnira ń bẹ́nu sàárè fẹ́ni tó bá hùwà rẹ̀. Ìbá ṣe pé Ọlọ́run jẹ́ ká máa gbọ́ kàbí ká máa gbọ́ ohùn ìyà tí ń jẹ àwọn èèyàn nù sàárè ni, bá a bá gbọ́ báyìí á dákú ni, á dákú lẹ́ẹ̀kan náà ni. Ah, la ilaha illallah Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Tá a bá lọ́nu Sahihu Bukhari nínú hadisa Sa'id kàbí Abu Sa'id al-Khudri, bàbá yìí ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní iza wudi'atil janazatu fakhtamalaha ar-rijalu ala anakihim. Ó bí bókú bá kú sílẹ̀, òkú ti kú tó, bọ́ ọ bá ti kú ó ti dẹrù, àwọn géńdé ní ó gbé ọ. Báwọn géńdé bá wá gbé gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, Ànábì ní fa in kanati saliha, tó bá ṣe pé ẹni ire ni, tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ ni tó gbà fọ́lọ́hun tí ń ṣe tọ́lọ́hun, tó jẹ́ ni tó gbà fánábì tí ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bí wọ́n bá ti gbé báyìí, yóò ní qaddimuni qaddimuni, la ilaha illallah, ẹ máa gbé mi ìṣó, ẹ gbé mi ìṣó, ẹ dákun, ẹ yára, ẹ gbéṣẹ́, ẹ tara ṣaṣá. Torí pọ́ mọ̀ kébi tó ń lọ inú gbẹdẹmukẹ́ ni, ọmọ kébi tó ń lọ inú fàájì ni, ọmọ kébi tó ń lọ ààyè dùnú ni, ààyè ayọ̀ ni, ààyè tó dáa jù lé ayé tó ń kó ni. Yóò máa wá sọ fún wọn pé ẹ yára, ẹ gbéṣẹ́, ẹ tètè gbé mi ìṣó. La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Wa in kana ghayra dhalik. Tó bá wá ṣe pé ó jẹ́ ní ibi, ó jẹ́ èèyàn kéèyàn, ó jẹ́ pòkí, ó jẹ́ kèfèrí, ó jẹ́ mùnáfìkí, ó jẹ́ ni tí ó gbà fọ́lọ́hun. Ah, yéè, yọba mú gbéta, níbo lẹ ń gbé mi lọ? Níbo lẹ ń gbé mi lọ? Aina tazhabuna biha, níbo lẹ ń gbé mi lọ? Ah, yọ wá fagbéta. Ànábì ní ohun ni gbogbo nǹkan tọ́lọ́run ọba dá ní ọgbọ́ ohun ni. Àwọn ẹranko ọgbọ́, àwọn igi ọgbọ́, àwọn àpáta ńláńlá, gbogbo wọn ni wọ́n gbọ́. Àwọn èèyàn nìkan lọ́lọ́run ní ká má gbọ́, a lè gbọ́, torí tá a bá gbọ́ á dákú ni. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Jama, ọ̀rọ̀ sàárè lé o, kò ní kálukú wa ká gbìyànjú ká gbìn nǹkan dáadáa lẹ̀, torí ń tọ́ bá gbìn náà lọ́ọ́ lọ dé bá nu sàárè rẹ̀, ń tọ́ bá gbìn lọ́ọ́ lọ dé bá. Àwọn àfá oníwàásí wọ́n ní sàárè a máa sọ̀rọ̀, sàárè a máa sọ̀rọ̀. Kí ni sàárè máa ń wí? Ní gbogbo ìgbà ní sàárè ọmọ yóò mú gbé. Ana baitul gurba, ana baitu dud, ana baitul wahsha, ana baitul wahda, ana baitu zulma, ana baitul haq, ana khafratun min khufarin nar aw rawdatun min riyadil janna. La ilaha illallah. Sàárè ọmọ wa mú gbé, yóò máa fagbéta. Sàárè ó ní ana baitul gurba, èmi sàárè baitul gurba, ilé àjèjì ní mí, ilé àjèjì, ilé tó ṣe pé ẹnìkan ò ní wọbẹ̀ kó jáde kó wá lọ fún ohun tí ń ṣe ń bẹ̀ fẹ́nìkan láyé. Baitul gurba, ilé àjèjì ní mí. Ana baitu dud, ilé kòkòrò burúkú. La ilaha illallah, la ilaha illallah. Gbogbo bó ṣe lè wù kó fẹ̀ tó, kó kàǹkà kíkún ga, la ilaha illallah. Bẹ́ẹ̀ bá rí kun ọkùnrin míì, ẹ ṣe bí pé ó lóyún oṣù 9 ni, kò burú. Bó ṣe lè wù kó tóbi tó, bó ṣe lè wù kó kàǹkà, kẹ́kẹ́ rẹ̀ kó wú, kápá rẹ̀ kó kí, gbogbo rẹ̀ náà oúnjẹ kòkòrò nínú sàárè ni ó. Ana baytu dudes, la ilaha illallah, ana baytu dudes, ana baytul wahsha, ana baytul wahda. Sàárè ò ní èmi sàárè, ilé àdágbé ni mí, ilé wàhálà, ilé ìdààmú, ilé tó ṣe pé èèyàn méjì kìí gbé bẹ́ẹ̀. La ilaha illallah. Ana baytu zulma, ilé òkùnkùn, ilé òkùnkùn, òkùnkùn ní máa ń bẹ́nu sàárè. Ilé tá a kọ́ tí ò ní fèrèsé, tí ò nílẹ̀kùn, tá a kọ́ tá a sì bò mọ́lẹ̀, kí ni tá a rò pé yóò wà ń bẹ̀? Òkùnkùn ni. La ilaha illallah. Sàárè a máa ní ana baytul haqqi, ilé òdodo sì ní mí, òdodo, ilé òdodo. La ilaha illallah. Ana khafratu min khufarin nar. Kòtò kan ni mo jẹ́ nínú kòtò náà, nínú kòtò náà. La ilaha illallah. Tó fẹ́ni tó bá hùwà ná, sàárè ó jẹ́ kòtò náà fún. Ana rawdatu min riyadil janna. Bẹ́ẹ̀ sì ni ọgbà kan ni mo jẹ́ nínú àwọn ọgbà àlìjánná fẹ́ni tó bá hùwà àlìjánná. Bọ́ ọ bá hùwà rí, ọ bá rí nínú sàárè. Tọ́ ọ bá sì hùwà kejì, ọ bá kejì náà nínú sàárè. Kò sábòsí láyé ìjọ́un, kò sí ìrẹ́jẹ nínú fọ́tò. Bọ́ ọ bá ṣe jókòó bẹ́ẹ̀ lọ bára rẹ̀, bẹ́ẹ̀ lọ́rọ̀ sàárè. Bọ́ ọ bá ṣe ṣe bẹ́ẹ̀ lọ bá, bọ́ ọ bá ṣe dáadáa ọ bá dáadáa, bọ́ ọ bá ṣe kan yòókù náà ọ bá. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, ẹ wá jẹ́ àbíra wa, ìjẹ́yà ń bẹnu sàárè kàbí kò sí yà? Torí ara àwọn kan tí wọ́n ní sàárè, bọ́ bá ti bọ́ síbẹ̀ ó bùṣe, ti gbẹ̀jù síbẹ̀ ọ̀tán ọ̀tán náà nìyẹn. Ṣé bẹ́ẹ̀ ni? Kí l'Al-Kùránì fi yé wa nípa ìyà sàárè? Ǹjẹ́ ìyà ń bẹnu sàárè kàbí kò sí?
Tó tá a bá lọ nú Suratu Tawba àyà 101, nígbà tọ́lọ́run ọba ń sọ̀rọ̀ àwọn mùnáfìkì, Ọlọ́run ní sayu'adhibuhum maratayn summa yuradduna ila adhabin azim. Suratu Tawba àyà 101, Ọlọ́run ní sayu'adhibuhum marratayn summa yuradduna ila adhabin azim. Àfáàwà Ibn Mas'ud àtàwọn míì rẹpẹtẹ nínú àwọn sahaba Nabi wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn ni wọ́n túmọ̀ àyà yìí fún wa. Wọ́n ní sayu'adhibuhum marratayn, á padà fìyà jẹ wọ́n lẹ́ẹ̀mejì. Ah, la ilaha illallah. Ibn Mas'ud ó ní al-adhabu al-awwal fi dunya, ìyà alákọ̀ọ́kọ́ ayé ni wọ́n ti jẹ́, munafiki ó jìyà láyé. Wa thani fil qabr, ìyà ẹlẹ́kejì inú sàárè ni munafiki ó ti jẹ́. Ó fi hàn pé ìyà ń bẹ́nu sàárè fẹ́ni tó bá mẹ́rìtì rẹ̀. Summa yuradduna ila adhabin azim wa dhalika fi nnar. Tó bá dijọ́ àgbéǹdẹ̀ alkiyama, bí wọ́n bá wọná tán, á ìgbà níláwà tẹ́ pẹpẹ ìyà fún wọn. Bá a bá wo àyà yìí dáadáa, àyà 101 nínú Suratu Tawba, Ọlọ́run ọba fi ń yé wa pé ìyà ń bẹ láyé, ìyà ń bẹ nú sàárè fún mùnáfìkì. Bó bá tún dijọ́ àgbéǹde alkiyama, yóò tún já sínú ìyà. La ilaha illallah. Ó fi hàn pé ìyà ń bẹ nú sàárè fẹ́ni tó bá mẹ́rìtì rẹ̀. Bákan náà, tá a bá lọ́nu Suratul Ghafir, ìgbà Ọlọ́run ọba ń sọ̀rọ̀ Fìràúnà àtàwọn ọjọ́ rẹ̀, Ọlọ́run ọba ní annaru yu'raduna alayha ghuduwwan wa 'ashiyya wa yawma taqumu as-sa'a adkhilu ala fir'auna ashadda al-'adhab. La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ah, Alukurani ní iná àwọn èèyàn Fìràúnà a máa fi iná bẹ̀ wọ́n wò lọ́sàn àti lálẹ́, láàárọ̀ àtalẹ́. Gbogbo ìgbà ní náà a máa fi wọ́n máa jẹ ìyà aná níbo? Nínú sàárè wọn. Ọlọ́run wá ní tó bá wá díjọ́ àgbéǹde alkiyama, àwọn àti Fìràúnà àtàwọn èèyàn rẹ̀, fi wọ́n sínú ìyà tó lé. Ó fi hàn pé ìyà ń bẹ́nu sàárè fẹ́ni tó bá hùwà rẹ̀. Kọ́lọ́hun ṣàánú wa ni o, Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan ni o. Ìyà ń bẹ́nu sàárè o, wàláhì ìyà ń bẹ́nu sàárè. Áyà Al-Qur'ani la tú yìí, ìyà ń bẹ́nu sàárè mànà. Tó bá a bá wá lọ́nú àdìsá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, sórí Sunna TV láwà, qala Allahu qala rasulu ni, Ọlọ́run ọba sọ, Ànábì sọ. Bá a bá wá lọ́nú àdìsá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú ọ̀rọ̀ tí Abdullahi Ibn Abbas tó gbà wá fún wa, Ibn Abbas ló gbà wá, Ọlọ́run ọba kó bá wa kẹ́ àtòun àti bàbá rẹ̀. Ó ní níjọ́ kan, marra nabiyyu sallallahu alaihi wasallam bí qabrayn, Ànábì kọjá lára àwọn sàárè méjì, Ànábì kọjá lára àwọn sàárè méjì. Faqal, Ànábì ní a innahuma la yu'adhabani, ẹ̀rọ àwọn sàárè méjèèjì, àwọn tí ń bẹ́nu rẹ̀ wọ́n ń fìyà jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́, inú ìyà ni wọ́n wà. Ànábì ní wa ma yu'adhabani fi kabirin, ihun tó sì fa ìyà yìí kìí ṣẹ̀ṣẹ̀ ńlá o, kìí ṣẹ̀ṣẹ̀ ńlá, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ́pẹ́ kan ló fà á tí wọ́n fi ń jìyà nù sàárè. Amma ahaduhuma fakana la yastatiru min al-bawl. Alákọ̀ọ́kọ́, ẹni tí ń bẹ́nu sàárè àkọ́kọ́ yìí, bọ́ bá fẹ́ tọ̀ kìí sára, kò síbi tí ò lè yọ nǹkan ọmọkùnrin rẹ̀ sí kó máa tọ̀ lọ. Nínú rìwáyà míì, Ànábì ní bọ́ bá tọ̀ kìí túnra ṣe, ìtọ̀ yóò wá ta sí ara aṣọ tó wọ̀, bọ́ bá wá fa aṣọ ọ̀nì náà ni ó tún fi kírun, Ọlọ́run ò ní wá gbàrún rẹ̀ torí ẹ̀gbin ń bẹ lára aṣọ. La yastatiru minal bawl. Ẹ̀ṣẹ̀ tẹ́ni alákọ̀ọ́kọ́ ṣẹ̀ tí ìyà fi ń tọ́ sí nínú sàárè nìyẹn. Ẹni ìkejì, kana yamshi bin namima, olófòófó ni, gbé borùn, ọ̀nà tí yóò fi da Àárín ọmọ ìyá méjì rú náà ni máa ń ṣán ní gbogbo ìgbà. Bọ́ bá gbé ń bí, yóò gbé lọ ọ̀hún. Kọ́sà rí pé gbogbo rẹ̀ ń dàrú. Iṣẹ́ ti ẹnìyẹn. La ilaha illallah Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, aláàánú lànábì, oníkẹni. Ìgbàtà ànábì rí bẹ́ẹ̀, ànábì wa já igi tútù tó, ànábì wa pín igi ni, ó pín sí méjì, ó wá fi sérí sàárè kọ̀ọ̀kan, ó gbìn sérí sàárè kọ̀ọ̀kan. La ilaha illallah. Wọ́n wá ń bi ànábì pé, wa ànábì, èwo ló tún ṣe yìí? Ànábì ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo lérò pé báwọn igi nì, àwọn ewé tí mo gbìn sérí sàárè wọn ni, gbogbo ìgbà tí wọ́n bá ti ń ṣe tẹ̀síbíhù fọ́lọ́hun, Ọlọ́run ọba ó dá, Ọlọ́run ó gbé ìyà ni, yóò gbé fúyẹ́ fún wọn. Ẹ wà Ànábì wa Muhammad, aláàánú, oníkẹ́. La ilaha illallah. Tó àdíìsì kejì tá a fi mọ̀ pé lóòótọ́ ìyà ń bẹ nínú sàárè, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní, Ànábì gbà wá níyànjú, Ànábì gbà wá níyànjú. Ànábì ní idha faraga ahadukum min at-tashahhud al-akhir, nígbà tó bá ń kírun, tó wá ṣe àtáyà kẹyìn nínú ìrun, ìrun èyíkéyìí tó bá jẹ́, ìbáà jẹ́ ṣùbá, ìbáà jẹ́ ilá, ìbáà jẹ́ làásàrì, ìbáà jẹ́ mọ́gíríbì, ìbáà jẹ́ ìṣáyì, àtáyà ti kẹyìn tá a máa ń ṣe kó tó di pa sálámà ni, Ànábì ní wá ìṣọ́rí lára àwọn nǹkan mẹ́rin, wá Ọlọ́run ọba ní ìṣọ́rí lára àwọn nǹkan mẹ́rin. Ìgbà Ànábì fẹ́ máa wá ka àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin ni, Ànábì ní wa min adhabil qabr, wá ìṣọ́rí lọ́dọ̀ Ọlọ́run nípa ìyà iná. Tọrọ lọ́dọ̀ Ọlọ́run kíyà iná, kíyà ìyà sàárè kó má tọ́ sí ọ. Tọrọ lọ́dọ̀ Ọlọ́run kí ìyà sàárè kó má tọ́ sí ọ, wá ìṣọ́rí. Nínú àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tá a gbọ́dọ̀ máa wá ìṣọ́rí lára rẹ̀ nígbà tá a bá ṣe tashahud, tá a bá ṣe àtáyà kẹyìn, iná ìyà sàárè ń bẹ nínú rẹ̀, ìyà sàárè ń bẹ nínú rẹ̀. Tó kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Bá a bá ti wá padà wá, á tẹ̀síwájú dáadáa. Àwọn nǹkan tí máa ń mú ìyà sàárè tọ́ sí ni a sọ. Tó àwọn nǹkan tó ṣe pé béèyàn bá wá ṣe yóò gbà nílẹ̀ nípa ìyà sàárè, á tún yànnàná rẹ̀ fúnra wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa sàárè, tó àwọn ìwà tí èèyàn máa ń hù tó ṣe pé béèyàn bá ti ń hù, ẹni ni ó jìyà nínú sàárè. Káka mélòó kan fúnra wa ká lè bá jìnnà sí ni o. Bí wà ní bá ti ń bẹ lọ́wọ́ rẹ, gbìyànjú kó jìnnà sí wà ní yányányá tó o bá fẹ́ jẹ ìyà nínú sàárè. Torí a ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa látara hadith Ànábì wa Muhammad, a ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa látara Alukur'ani pé o ìkẹ́ ń bẹ nínú sàárè lóòótọ́ fẹ́ni tó bá mérité ìfẹ́, fẹ́ni tó bá mérité ìkẹ́. Bákan náà, ìyà ń bẹ nínú sàárè, ìdààmú ń bẹ nínú sàárè, wàhálà ń bẹ nínú sàárè fẹ́ni tó bá hùwà rẹ̀. Tó àwọn nǹkan tó ṣe pé tó o bá ń ṣe, ìwà sàárè, ìyà sàárè, ìdààmú sàárè, wàhálà sàárè, ìfúnpinpin sàárè ó tọ́ sí ọ. Káka mélòó kan fúnra wa ká lè fi sá fún. Alákọ̀ọ́kọ́, a sọ̀rọ̀ òfófó fúnra wa lẹ́ẹ̀kan.
Gbogbo owó tó bá mú òfófó níṣẹ́, tó ṣe pé kó da àárín, kó fi ẹnu rẹ fi da àárín ọmọ ìyá méjì, kó fi dàárú, tó bá gbọ́ tẹ́lẹ̀ yìí kó gbé lọ fúnítọ̀hún, tó bá mú oníṣẹ́ tẹpá mọ́ o, ó dáa o, ó dáa pípọ̀, ṣùgbọ́n ó jẹ̀yà rẹ̀ nù sàárè, ó jẹ́ láyé, ó tún jẹ́ nù sàárè. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn nǹkan tí tún máa ń fà á tí ìyà sàárè tún fi lè tọ́ sí ni, òun ni kéèyàn má nímọ̀ tó tó nípa ìtọ̀. Nígbà tó bá lọ tọ̀, tó lọ fún sáárì, gbìyànjú túnra rẹ ṣe dáadáa, túnra rẹ ṣe, túnra rẹ ṣe. Má jẹ́ kí ìtọ̀ kó gbọ̀n sára aṣọ rẹ. Àyí lọ mọ̀ títọ́ bá tẹ gbọ̀n sí ẹ láṣọ, gbìyànjú kó o fomi fi tún gbogbo rẹ ṣe. Má máa gbé ẹ̀gbin kiri, torí máa gbé ẹ̀gbin kiri ni ì máa ń jẹ́ kí ìyà sàárè kó tọ́ sí ni. Àti ka àdísì ni àti kà á síwájú fúnra wa. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn nǹkan tí tún máa ń fa tí ìyà sàárè fi máa ń tọ́ sí ni alkazbu, irọ́, kó máa parọ́. Ẹlòmíì gbogbo ẹnu rẹ̀ irọ́ ni, àtúrọ́ tàbí bí èlùbọ́. Kódà ẹlòmíì bá débi pé ẹjọ́ wa ń dúó, yóò sì máa fi ẹ́ jẹ́rìí irọ́, yóò máa fi ẹ́ jẹ́rìí irọ́. Kò ní rántí pé òun ti pa, òun ti sọ̀rọ̀ kan nígbà kan tó, yóò máa wá da gbogbo rẹ̀ rú. Irọ́ dùn lẹ́nu ẹlòmíì. La ilaha illallah, la ilaha illallah. A gbọ́dọ̀ jìnnà, a jìnnà tefetefe sírọ́. A jìnnà sírọ́. Tó nínú àwọn nǹkan tí tún máa ń fa ìyà sàárè, hajjurul Qur'an liman allamahu Allahu iyyah. Ìwọ tọ́lọ́wọ́n bá gbàdúrà rẹ tó ọmọ Al-Qur'ani ké, ọmọ ké, ọwá gbé jù sílẹ̀ òkè má, ọyàn Qur'ani lódì. Àà, oore ńlá ni. Àwọn kan bẹ tí wọ́n ń gbìyànjú pé káwọn mọ̀ ké tí wọ́n àti mọ̀. Ọlọ́run wá ní kí wọ́n mọ̀ ké, ọwá gbé jùnú òkè má, gbé Kùránì sẹ́gbẹ́ kan. Àti ń gbọ́ gbé mùsùlùmí tó mọ̀ Al-Kùránì ké, kí ilẹ̀ ẹjọ́ kan wá mọ́ kọ́ má lè ké nǹkan kan nínú Al-Kùránì. Àti ń gbọ́. Gbogbo owó tó bá nírú wà báyìí, lẹ́yìn ìgbà tó ti mọ̀ Al-Kùránì ké, tó wájú Al-Kùránì lẹ̀ tó ké, ẹ̀ ìyà sàárè ló fi ń ṣeré. Ìyà sàárè ni. Ọlọ́run kó ṣàánú wa. Jàmá, nínú àwọn nǹkan tí ìyà sàárè tó fi máa ń tọ́ sí ni, a kàn máa mú wá lọ́kọ̀ọ̀kan torí pé ibẹ̀ kọ́ là ń lọ. A máa mú wá lọ́kọ̀ọ̀kan ni. Annawmu ani salat. Ah, Allahu akbar. Ẹni tó ṣe pé àsìkò òrùn tó, kò ní kí, yọ máa sùn. Ẹlòmí ò ní kírun, ó sì pera rẹ̀ ní mùsùlùmí. Ẹni tí ń sùn tọ́gbọ́ as-salatu khayrun minan nawm, ah, tó tún yípo, tó máṣọ rẹ̀ tó fi borí, ẹ̀ ìyà sàárè ló fi ń ṣeré. Ìyà sàárè ni. Ọlọ́run kó ṣàánú wa. Ìyà sàárè ni. Ìwọ tó jùrún lẹ̀ tó kí tó sì pera rẹ̀ ní mùsùlùmí, ìyà sàárè ló fi ń ṣeré. Ọlọ́run ṣàánú wa o. Ah, nínú àwọn nǹkan tí tún máa ń mú ìyà sàárè tọ́ sí ni, Ọlọ́run kó ṣàánú wa, azina, azina, ṣìnà, àgbèrè, àgbèrè, kéèyàn máa bá obìnrin láṣepọ̀ lóbìnrin tí kìí ṣe ẹlẹ́tọ̀ọ́ rẹ̀, kẹjọ máa ní àṣepọ̀ lọ́kọláya, ṣìnà, àti gbogbo ìtumọ̀ míì táwọn àfáà tún fún ṣìnà, èyí yòówù tó bá ń ṣe ń bẹ̀, ìyà sàárè ló fi ń ṣeré. Ó jìyà láyé, ó yẹpẹrẹ láyé, bọ́ ọba wọnú sàárè, ó jẹ baba ńlá àyà, bọ́ bá wá dijọ́ àgbéǹde alkiyama, ọ̀rọ̀ rẹ̀ ó tún wá já síná. La ilaha illallah. Jama, nínú àwọn nǹkan tó ṣe pé ń tún máa ń fa ìyà sàárè fún ni, aklu riba, Kíyàn máa jẹ rìbá, kíyàn máa jẹ rìbá, ìjẹkújẹ náà ni rìbá. Bí ìwọ̀ kan bá wá ń jẹ, wọ́n pé ya sàárè ló ń prepare kalẹ̀ fúnra rẹ̀ o. Kọ́lọ́n kó ṣàánú wa o. Gbogbo àwọn nǹkan tá ń ka yìí kì í kàn ṣe pé à ń kà á lásán, a kàn à ń kà á kóníkálukú wa bá a bá ti jìndò sínú rẹ̀ ká lè jáde ni o. Bí bá ń bẹ nínú wa wa ká lè kọ̀ ọ́ sílẹ̀ léni ni o. Torí ẹlòmíì lè ní òun ò máa rí, òun ò gbọ́ rí, ọ̀dà bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n nígbà tó ti gbọ́ yìí, alìsílámù yajubu ma qabla, gbogbo nǹkan yìí tó ti ṣe kọjá ní Ọlọ́run ó gbà sípò pé ò ṣe é rí fún ọ, mọ́ wá ṣe é mọ́ láti ìgbà tó ti gbọ́. Tó jama, nínú àwọn nǹkan tí tún máa ń fa ìyà sàárè fún ni, ká tó wá sọ ọ̀rọ̀, ká tó mẹ́nu bà ọ̀nà àbáyọ. Alladhina yaghtabun wa yantahikuna a'rada an-nas. Àwọn tó ṣe pé wọ́n máa ń sọ̀rọ̀ ẹ̀yìn, máa sọ̀rọ̀ èèyàn nísọkísọ, ọ̀rọ̀ ẹ̀yìn làwọn máa ń sọ láì dáa. Tó kí wọ́n bà ìjọmọlúàbí èèyàn jẹ́, iṣẹ́ wọn ni. Bọ́ bá ti ń hurú wà bẹ́ẹ̀, sàárè rẹ kò ní tutù o. Ìyà sàárè ló ń prepare kalẹ̀ fúnra rẹ o. Ah, nínú ọ̀rọ̀ tí Anas ọmọ Malik tó gbà wá fún wa látọ̀dọ̀ Anábì wa Muhammad sallallahu alaihi wasallam, anábì ní lọ́jọ́ tí mo ṣe Isra wal Miraj, nígbàtà wá dénú sámà, marartu bi qawmin, mo kọjá lára àwọn ìjọ kan, lahum azfar min nukhas, èékánná wọn látara cuve náà ni èékánná náà lọ́lọ́wọ́ bá ti dá èékánná wọn fún wọn. Yakhmishuna wujuhahum wa sudurahum, wọ́n wá ń fi èékánná ní wọ́n fi ń yára wọn lójú, wọ́n ń yára wọn nígbàyà, ẹ̀jẹ̀ wá bò wọ́n dárú. La ilaha illallah. Anábì ní mo wá ń bi Jibril, man haula, àwọn wo nù, àwọn wo nírú ìyà yìí tọ́ sí? Jibril ní ha haulahi alladhina ya'kuluna luhuma an-nas wa yaqa'una fi a'radihim. Ó ní ṣọ́ra àwọn tó rí ní àwọn tó ṣe pé wọ́n máa ń sọ̀rọ̀ yàn lẹ́yìn, ya'kuluna luhuma an-nas, wọ́n máa ń jẹ ẹran àwọn èèyàn lẹ́yìn. La ilaha illallah. Wọ́n máa ń wọnú ìjọmọlúàbí àwọn èèyàn, wọ́n sì bá jẹ́, wọ́n fẹnu wọn, wọ́n fi bayé èèyàn jẹ́. Àwọn lórí ni àwọn nu. Jama, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn nǹkan tí tún máa ń fà tó tún lè fa ìyà sàárè fún yàn, ziyadatul adhabi bi bukai ahlihi alayhi. Tó ẹni tó ṣe pé nígbà tó kú, ó ti kú o, àwa wá kẹkún mọ́lẹ̀. Ha, olóore wa lọ́lọ́ yìí o, ha, kò tún sẹ́nìkan mọ́, ha, ìjà tún lè rí ẹnìkan tí ó ṣe dáadáa báyìí fún wa. Tó ègbé o, wọ́n máa wá pariwo, wọ́n máa sunkún. Ànábì jẹ́ ó yé wa pé almayitu yu'azzabu fi qabrihi bima niha alayhi. Wọ́n ní ṣe rí òkú nínú sàárè, wọ́n máa fìyà jẹ lérí ẹkún, ariwo, ariwo Ọlọ́run táwọn àwọn tó fi lẹ̀ tí wọ́n ń pa. Bókú bá kú, á fi gbogbo ọ̀rọ̀ wa tì sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà. Á máa wá sọ̀rọ̀ dáadáa lẹ́nu. Ṣùgbọ́n òkú kú, àwa ń sọ̀sọ̀kísọ. Òkú kú, àwa ń pariwo Ọlọ́run. Ṣé ariwo Ọlọ́run tá ń pa ní ṣáà fi ń sọ fọ́lọ́run pé ò ṣe é dáa ni? Kọ́lọ́run kó ṣàánú wa. Àtẹ̀wá àwọn míì tó ṣe pé àwọn ó tún sọ àsọ́lẹ̀ pé o, tí mo bá kú, ẹ rí pé ẹ sunkún dáadáa, kẹ́ ẹ pariwo dáadáa. Kò á jẹ́ bẹ́ẹ̀. Asára àwọn èèyàn tó ṣe pé bókú bá kú, iṣẹ́ tí wọ́n ní pé kí wọ́n wá sunkún nílé olókù, kí wọ́n wá sunkún nílé olókù. Wọ́n tún sunkún ní iṣẹ́ ni wọ́n gbowó iṣẹ́. Bọ́tẹ̀ ṣe pé lọ́dọ̀ àwa Yorùbá, àwa kìí gbowó, ṣùgbọ́n inú gbogbo nǹkan ni Yorùbá gbé Nífàákù sí. Ó kò nílé rẹ̀ ń bọ̀ wálé olókù, ọmọ ìpele olókù lòun ń bọ̀ o, kò sunkún nígbà tó kò nílé o, kò sunkún lọ́nà o, ṣùgbọ́n tó bá dẹnu ọ̀nà ilé olókù ní ó bá bẹ̀rẹ̀ ẹgbẹ́ ní ó máa janra rẹ̀ mọ́lẹ̀. Ta là ń tàn? Ta là ń tàn? Jàmá, nínú àwọn nǹkan tí tún máa ń fa ìyà sàárè ká tó kan ọ̀nà àbáyọ, algolol. Tó kéèyàn jí nínú ogún, ogún tí wọ́n àti ìpín, ó wá jí nínú rẹ̀, ìmọ̀ ń fàyà sàárè ni o. Gbogbo àwọn tí irú ọ̀rọ̀ yìí bá kàn, a máa sọ nítorí pé kẹ̀kàn gbọ́ lásán, à ń sọ nítorí pé kóníkálukú wa ká yíwà padà ní, ká yíwà padà ní. Kọ́lọ́n kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó kí wá lọ́nà àbáyọ? Kí lọ́nà àbáyọ? Tó ọ̀nà àbáyọ, àwọn àfáà wọ́n tó nǹkan bíi méje, mẹ́fà kàbí méje fún wa. Tó o bá ti tẹpá mọ́ àwọn nǹkan ní, ó ìyà sàárè ò ní tọ́ sí ọ. Alákọ̀ọ́kọ́, al-a'malu salihah, àwọn iṣẹ́ rí, iṣẹ́ rí, gbogbo iṣẹ́ rí tó bá ń ṣe, hajizun wa mani'un adhabal qabr, yóò máa dínà, kò ní jẹ́ kí ìyà sàárè kó kàn ọ́ tó bá ti ń ṣiṣẹ́ rí. Ẹ̀rí lérí ọ̀rọ̀ yìí, Abu Huraira ó gbọ̀rọ̀ kan wá fún wa látọ̀dọ̀ Anábì wa Muhammad sallallahu alaihi wasallam. Anábì ní innal mayyita idha wudi'a fi qabrihi innahu yasma'u hafqa ni'alihim hina yuwalluna anhu. Anábì ní òkú, ẹni tó ti kú, ìgbà wọn bá gbé sínú sàárè, yóò máa gbọ́ ipa ẹsẹ̀ àwọn tí wọ́n gbé wá tẹ́ nígbà táwọn bá ń padà tí wọ́n ń lọ léènì, òkú ó máa gbọ́ ẹsẹ̀ wọn. Tó bọ́bá wá jẹ́ mùmìnì, wa in kana mu'mina, bọ́bá jẹ́ mùmìnì, ẹ ti gbé sínú sàárè, ẹ̀yin ti padà. Inú àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ ẹ padà á ní, Ànábì wá ń júwe rẹ̀ fún wa. Ànábì ní ẹ ti gbé sínú sàárè, mùmìnì ni, kanati salatu inda ra'sihi, ìrun rẹ̀ tó gbélé ayé kí, ìrun wa dúró níbi orí rẹ̀. Wa kana siyamu an yaminihi, ààwẹ̀ tó fi gbogbo ilé ayé rẹ̀ gbà, àwẹ̀ ó dúó lápá ọ̀tún rẹ̀. Wa kanati zakatu an shimalihi, zaka tó yọ nígbà tí ń bẹ láyé, zaka ó dúó lápá òsì. Wa kana fi'lul khairat, àwọn iṣẹ́ rẹ̀ tó ṣe gẹ́gẹ́ bí sàrá, gẹ́gẹ́ bí okùn ẹbí tí ọ̀jẹ́ ọjá, gẹ́gẹ́ bí dáadáa tó ṣe, èyí tó ṣe síra rẹ̀ àti èyí tó ṣe fáwọn èèyàn, èyí tó ṣe fáwọn tí wọ́n súnmọ́ àti èyí tó ṣe fáwọn tọ́nà wọn jìn, gbogbo iṣẹ́ rẹ̀ tó gbélé ayé ṣe, àwọn wà dúró níbi ẹsẹ̀ rẹ̀ méjèèjì. La ilaha illallah. Ànábì ní báwọn màláíkà tí wọ́n máa ń dààmú òkú nínú sàárè, Munkar àti Nakir, bí wọ́n bá wá dé sọ́dọ̀ òkú ni, tó bí wọ́n bá fẹ́ gba ibi erí wọlé, ìrun ní àà ma qibali madkhal, ọ̀dọ̀ mi kọ́ lẹ́ gbà, àà ẹ nígbọ̀dọ̀ mi, èmi ni irun rẹ̀ tó kì nígbà tí ń bẹ láyé, gbogbo ìgbà ní fi ń kírun, bẹ́ẹ̀ ẹ lè dààmú èyí, bẹ́ẹ̀ bá sì dààmú rẹ̀, ọ̀dọ̀ mi kọ́ lẹ́ gbà fi dààmú rẹ̀. Ìrun ó dúó pé láyé ẹ nígbọ̀dọ̀ mi. Tó ọ̀dà wọn rí ọ̀dọ̀ ìrun gbà, ibi erí rẹ̀ wọn rí bẹ̀gbà fi wọlé sí lára. Tó wọn ni ọ̀dà kábò gbá bí ọ̀tún, àwẹ̀ rẹ̀ tó gbà láyé, àwẹ̀ ò ní rọ̀wẹ̀ lè gbà bí. La ilaha illallah. Ọ̀nà ó tún dí fún wọn níbi ọ̀tún. Tó apá òsì, zaka tó yàn nílé ayé, zaka ò ní rọ ibi kọ́lẹ́ gbà. La ilaha illallah. Ọ̀dà àwọn wa bọ́ síbi ẹsẹ̀ méjèèjì. Àwọn iṣẹ́ rere rẹ̀ tó ṣe láyé, sàárà tó ṣe, dáadáa tó ṣe, okùn ẹbí tí ọ̀jẹ́ ọjá, dáadáa tó ṣe sáwọn ọ̀rẹ́, dáadáa tó ṣe sáwọn ará àdúgbò, àwọn alábàágbé rẹ̀, dáadáa tó ṣe sí wọn, àwọn náà tún nírọ̀ ibi kọ́lẹ̀ gbà. Jẹ́mọ́ ẹ wò, àwọn iṣẹ́ dáadáa tí èèyàn gbélé ayé ṣe, Ń bẹ́nu nǹkan tí ó dínà ìyà, tí ò ní jẹ́ kí ìyà sàárè kọ́kàn èèyàn tó bá dijọ́ àgbẹ̀ndẹ̀ kíyàmá. La ilaha illallah. Tó nínú àwọn nǹkan tó ṣe pé béèyàn bá ń ṣe láyé, bọ́ ọ bá bọ́ sínú sàárè, ọ bọ́ sínú gbẹdẹmukẹ ni, ìyà sàárè ò ní tọ́ sí ọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì jẹ́ ó yé wa pé béèyàn bá ń ka Suratul Mulk nígbà tó wà láyé, tabaraka alladhi biyadihi al-mulk wa huwa ala kulli shay'in qadir, tó bá ń ka súra nì nígbà tó wà láyé, bọ́ ọ bá bọ́ sínú sàárè, ìyà sàárè ò ní tọ́ sí ẹ. Ànábì ló sọ. Tó irúfẹ́ kíkà wo ni Ànábì wa ń pè wá sákìyèsí rẹ̀? Ṣé kíkà gbùrùgbùrù tó dá sílẹ̀ wà? Èèyàn ló ń fi 30 secondes fi ka Suratul Mulk. Mo ní kàkúkà ló ń kà 30 secondes Suratul Mulk, ah, aya 30, a jẹ́ pé aya kọ̀ọ̀kan, seconde kọ̀ọ̀kan ló fi ń ké. Ó ní bóun ṣe máa ń ké nìyẹn, 30 secondes ní ìkàkúkà ló ń kà. Irú kíkà yìí kọ́ l'Ànábì ń sọ o. Kíkà tó ṣe pé àkọ́kọ́ náà kọ́kọ́ gbìyànjú ó ha tó bọ́ bá wá ha, ọ wá gbìyànjú ọ máa ní àgbọ́yé nǹkan tó ń sọ, ó sì máa wá farabalẹ̀ fi kà á Suratul Mulk. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní inna suratan fil Qur'an 30 aya shafa'at li sahibiha hatta ghufira lahu, tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir. Ànábì ní súra kan bẹnu al-Qur'ani, súra ni aya 30 péré ni. Súra ni ó sì pẹ̀rú rẹ̀ níwájú Ọlọ́run débi pé Ọlọ́run ọba foríjìn ẹrú ni. Bíyàn bá ń ka súra ni, ìyà sàárè kò ní tọ́ sí yàn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní súratu Tabaraka hiya al-mani'atu min adhabil qabr. Súratu Tabaraka, Súratul Mulk tí gbogbo wa máa ní, tá a máa ń ké ní. Ànábì ní súra ni mani'atu min adhabil qabr, súra ni a máa dínà ìyà sàárè fúnni ni. Tó kíké wo ni o? Kíké tá a farabalẹ̀ ké ni o. Kíké wo ni o? Kíké tá a ké lẹ́ni tí ń gbọ́ ìtumọ̀ rẹ̀ ni o, lẹ́ni tí ń mọ ohun tí súra ní ń sọ. Kìí ṣe kíké gbòrògbòrò ká dà á sílẹ̀ wà bí omi, èyí nìkan o. Ó farabalẹ̀ ké, kódà ó gbìyànjú ó ha ihun tó ní kálukú wá ń ha sérí, ó kọjá 30 verset, ẹlòmíì ha séde mẹ́rin pọ̀, Saheed Òṣùpá, Pàṣọ, gbogbo ẹ̀ náà la há sọ́pọlọ. Tó bá dérí ká há nǹkan tí ó ṣe wá láǹfààní, àwa nírọ̀ ọpọlọ mi ò gbé, ọpọlọ rẹ ò gbé, ìyá rẹ ní ò gbé. Kọlọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan. Ànábì ní Suratul Baqara, Suratu Tabaraka hiya mani'atu min adhabil qabr. Súra ya máa dínà ìyà sàárè fún ni bá a bá ké dáadáa. Tó nínú àwọn nǹkan tó ṣe pé bọ́lọ́hun bá fi ẹ́ ṣe kòńgẹ́ rẹ̀, ìyà sàárè ò ní jẹ́ tiẹ̀. Ànábì jẹ́ ó yé wa pé almautu yaumil jumaa aw laylatiha, bí kú bá dé báyàn lọ́jọ́ jímà tàbí òru jímà, bí mùsùlùmí bá kú lọ́jọ́ jímà, bọ́lọ́hun bá ní kíkú rẹ̀ kó wáyé, kó jẹ́ pé ọjọ́ jímà náà ni ìwọ kú, kàbí òru rẹ̀ tẹ́ ẹ ní, a ó ti bọ́. Tó bá ti jẹ́ mùmìnì, tó jẹ́ lẹ́sìn Ìsìlámù tòótọ́, ọbọ́ ìyà sàárè bọ́, ó ní jìyà nínú sàárè. Ẹ̀rí lérí ọ̀rọ̀ yìí, tá bá lọ́nu Sahihu Bukhari, Ànábì ní ma min Muslim yamutu yawmal jumu'ah aw laylatihi illa waqahu Allahu min fitnatil qabr. Condition ẹyọ kan náà ni wọ́n sáà jẹ́ mùsùlùmí, mùsùlùmí tòótọ́, bí kú bá dé lọ́jọ́ jímà kàbí òru jímà, ah, waqaka Allahu min fitnatil qabr, wàhálà sàárè, ìdààmú sàárè, Ọlọ́run mú kó fún ọ. Èyí ni ò sí lọ́wọ́ ẹnìkan, Ọlọ́run ló mọjọ́, Ọlọ́run ló màsìkò tó ní kálukú ó palẹ̀mọ́. Bí kú bá ti lè dé níjọ́ lọ́jọ́ jímọ̀ kàbí lóru jímọ̀, àánú Ọlọ́run ọba ni. Ọlọ́run jẹ́ kí àánú ni kó kárí ẹnì kọ̀ọ̀kan wa. Allahumma amin. Tó nínú àwọn nǹkan tó ṣe pé bí èèyàn bá bá bẹ́ẹ̀ bọ́ síwájú Ọlọ́run, ìyà sàárè ó kóònú rẹ̀. Almautu bida ilbatn. Ẹnikẹ́ni tó ṣe pé àárẹ̀ inú náà ló ṣe, ó wá bá àárẹ̀ inú nì, àárẹ̀ inú ní bá fínra débi pé inú ní ló rún títí ó fi kú. Bínú bá rùn yàn tó wá ṣe pé inú ní rún títí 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 ẹ̀mí wá bọ́, ìyà sàárè ó ti bọ́fẹ́ ní ìnìní. Ah, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ fi ma Ànábì wa Muhammad. Ẹni tí inú ọ̀bá rún rí kò lè ní àgbọ́yé ọ̀rọ̀ tánàbí sọ. Inú díẹ̀díẹ̀ tí máa ń rún wá ní, ẹni tí ó bá rún rí kò lè mọ̀ pé àìsàn ńlá náà ni inú rúnrun. La ilaha illallah. Inú rúnrun, wallahi àìsàn ńlá ni, àìsàn burúkú ni, ìdààmú tó tó wá máa wá ni. Ah, la ilaha illallah. Ànábì ní man yaqtuluhu batnuhu falan yu'adhab fi qabrihi. Man yaqtuluhu batnuhu, ẹni tó ṣe pé àárẹ̀ ẹnu náà ló pa, inú rún títí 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 ẹ̀mí bọ́. Ànábì ní ẹni yòówù tí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí, lan yu'adhab fi qabrihi, ìyà sàárè bọ́ fún. Tó bá ti jẹ́ mùsùlùmí, ìyà sàárè bọ́. Ẹni yòówù tó ṣe pé inú rún títí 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 ó wá bá bẹ́ẹ̀ bọ́ síwájú Ọlọ́run, Ànábì ní ìyà sàárè ti bọ́ fún o, ìyà sàárè bọ́ fún, ìyà sàárè bọ́ fún. Ọlọ́run kó ṣàánú wa. Jama, nínú àwọn nǹkan tó ṣe pé bí èèyàn bá dún rí ma, ìyà sàárè ó bọ́ fún yàn, alluju ilallah wal isti'adhatu bihi min adhabil qabr. Kéèyàn padà sọ́dọ̀ Ọlọ́run, kéèyàn padà sọ́dọ̀ Ọlọ́run, kéèyàn máa wá, ó ti padà sọ́dọ̀ Ọlọ́run ọba yányányá, kó máa wá wá ìṣọ́rí lọ́dọ̀ Ọlọ́run nípa ìyà sàárè. Àdúà, àdúà, kéèyàn máa bẹ Ọlọ́run ní gbogbo ìgbà. Àwọn sàhábà ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam yu'allimuhum, Ànábì a máa kọ́ àwọn alisti'azata min adhabil qabri kama yu'allimuhumul Qur'an. Ànábì ní àkọlé kan ìyà sàárè pípọ̀. Ànábì ó máa wá kọ́ àwọn ní ọ̀nà tí èèyàn fi máa ń wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run nípa ìyà sàárè. Bá Ànábì ṣe máa ń kọ́ àwọn ní Al-Qur'ani, bẹ́ẹ̀ ni máa ń kọ́ àwọn ní ọ̀nà táwọn àgbà táwọn ó fi wá ìṣọ́. La ilaha illallah. Ṣe bá ti kà á fúnra wa lẹ́ẹ̀kan pé Ànábì kọ́ àwọn sàhábà pé gbogbo ìgbà tẹ́ ẹ bá kí ìrun bùṣe, tẹ́ ẹ wà lérí àtáyà ìkẹyìn nínú ìrun, Ànábì ní àwọn nǹkan mẹ́rin kan ń bẹ, ẹ dákun ẹ gbìyànjú, ẹ wá ìṣọ́rí lọ́dọ̀ Ọlọ́run látara wọn. Allahumma inni a'udhu bika min adhabi jahannam, ìyà jahannama, wa min adhabil qabri, ìyà nù sàárè, min fitnatil mahya wal mamat, wa min sharri fitnatil masihi dajjal. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn. Ìyà sàárè ń bẹ́nu ẹ̀. Àṣé èèyàn máa ń wá ìṣọ́rí lọ́dọ̀ Ọlọ́run nípa ìyà sàárè ni. Jama, nínú àwọn nǹkan tó ṣe pé èèyàn tún máa ń wá ìṣọ́rí nípa rẹ̀, kàbí nínú àwọn nǹkan tó ṣe pé a máa ń ṣe tí ìyà sàárè tí fi máa ń bọ́ fún ni, as-salatu alayhi wa du'a'u lahu wal istighfar. Nígbà tí èèyàn bá kú, nígbà tí èèyàn kú, á kírun sára òkú ni, á ṣàdúà fún, á tọrọ àforíjìn fẹ́ni ní lọ́dọ̀ Ọlọ́run. Tó jama, àárín tá a dé yìí, kó ní kálukú wa ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká mẹgbẹ́ tá a fẹ́ yàn, ká mọ àwọn tá a fẹ́ bá ṣe, Torí Ànábì sọ ọ̀rọ̀ ńlá fún wa láàrin yìí. Ìwọ tó ṣe pé àwọn kèfèrí lọ̀rẹ́ rẹ, bọ́ bá dijọ́ tẹ̀mí rẹ bá bọ́, àwọn náà ni ó wá kírun sí ẹ lára o. Ìwọ tó ṣe pé àwọn ẹlẹ́bọ ló yàn lọ́rẹ̀ẹ́, ìjọ́ tẹ̀mí rẹ bá bọ́, àwọn náà ni ó kírun sí ẹ lára o. Ìwọ tó ṣe pé àwọn olórúkọ àfáà tí wọ́n ń lé aláàmù kiri, tí wọ́n ń jó nǹkan kiri, àwọn òpìdán, tó bá ṣe pé àwọn lọ̀rẹ́ rẹ, ìjọ́ tó bá dákẹ́, àwọn náà ni ó wá kírun sí ẹ lára o. Ha, gbọ́rọ̀ tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam sọ. Ànábì ní, ma min rajulin muslimin yamut fayakumu ala janazatihi 40 rajula la yushrikuna billahi shay'a illa shafa'ahumullahu fihi. La ilaha illallah. Ànábì ní, bí èèyàn bá kú, ó wá jẹ́ mùsùlùmí, tó wọ́n wá gbókú rẹ̀ sílẹ̀, wọ́n fẹ́ kírun sí i lára. A wá rí 40, 40 ọkùnrin, èèyàn 40 dúó, wọ́n kírun sí ọ lára. Ànábì ní àwọn 40 ní ọ̀ṣẹbọ kankan ò sínú wọn. Ha, la ilaha illallah. Ọ̀ṣẹbọ kankan kò sínú àwọn 40 ní. Bí èèyàn 40 tí ó bá Ọlọ́run ọba wórogún rí, tí wọ́n bá dúró, tí wọ́n bá kírun sí ọ lára, Ọlọ́run ó sì gba ìpẹ̀ wọn lérí rẹ̀. Ìyà sàárè ó bọ́ fún. Kódà bó bá dijọ́ àgbéǹdà kìyàmà, ó sọ ẹrù rẹ̀ sínú àlìjẹ́nà. Gbogbo àwọn tá a fẹ́ yàn lọ́rẹ̀ẹ́, ó yẹ ká mọ̀ wọ́n. Gbogbo àwọn tó bá ń bá ṣe, tó ṣe pé ìjọ́ tó bá dákẹ́, àwọn náà ni ó wá dúró pé àwọn fẹ́ kírun sí ọ lára. Látẹnu tòní, tó bá ti rí pé ẹlẹ́bọ ń bẹ nínú ọ̀kan, má bá ṣe mọ́. Tó bá ti rí pé òpìdán ń bẹ láàrin wọn, má bá a ṣe mọ́. Torá àwọn ni wọ́n wá baṣẹ́ rẹ̀ jẹ́ níjọ́ tó bá tẹ̀mí bá bọ́, tó bá fẹ́ bọ́ síwájú Ọlọ́run. Àwọn ni wọ́n mú ìyà sàárè jẹ́. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Jama, nínú àwọn nǹkan tó ṣe pé béèyàn bá dúnrín mọ́, ìyà sàárè kò ní tọ́ sí ni. Yustahabbu as-sadaqa anhu wa an yubadira bi qada'i daynihi. Wọ́n lọ dáa béèyàn bá kú, a fẹ́ ká ṣe sàárà, ká ṣe sàárà nítorí òkú wa tó kú, ká sì gbìyànjú gbèsè tó kú bá fi ilẹ̀, gbèsè tó bá jẹ, ká sáré san, gbèsè tó bá jẹ, ká tètè san. Tó, Ànábì ní, nafsul mu'min mu'allaqatu bidaynihi hatta yuqda anhu. Ànábì ní, ah, la ilaha illallah, ẹ̀mí mùmìní á sọ̀rọ̀ mọ́ gbèsè rẹ̀ tó jẹ títí tí wọ́n fi san gbèsè ni. Bí wọ́n bá san gbèsè ni, á wá túlẹ̀. Bí wọ́n bá san gbèsè, á túlẹ̀. Bí wọ́n bá tí san gbèsè, ẹ̀mí rẹ̀ á so mọ́ ni. Kọ́lọ́hun kó ṣàánú wa. Ká gbìyànjú ká ṣe sàárà. Saad ọmọ Ubada, sọ̀hábí Ànábì wa Muhammad, ó lọ bá Ànábì ńjọ́ kan, ó ní, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, inna ummi matat, ìyá mi kú, màmá lọ, afatasaddaq anha, ǹjẹ́ mo lè ṣe sàárà lórúkọ ìyá mi? Ìyá ti kú, ṣé mo lè ṣe sàárà lórúkọ màmá? Ṣé mo lè ṣe sàárà nítorí wọn? Ànábì ní naam, ṣe sàárà. Arákùnrin yìí tún bi Ànábì, ó ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ayyu sadaqa afdal, sàárà wo ló wá dáa jù tó yẹ kí n ṣe? A ti gbọ́ pé ó yẹ kí n ṣe sàárà, ṣùgbọ́n sàárà wo ló dáa jù tó yẹ kí n ṣe? Sàárà wo ló lọ́lá jù? Ànábì ní saqiyul ma, fáwọn èèyàn lómi mu. Saqiyul ma, ẹ gbẹ́ kànga káwọn èèyàn máa mumi. Saqiyul ma, ẹ gba pọ́ǹpù síbì kan káwọn èèyàn máa lómi nì, kó máa sanwó rẹ̀. Saqiyul ma, ẹ fáwọn èèyàn lómi, ẹ gbẹ́ kànga fáwọn èèyàn.
Ẹ gbìyànjú káwọn èèyàn máa rómi mu nírọ̀rùn. La ilaha illallah. Jama, nínú àwọn nǹkan tó ṣe pé béèyàn bá dúnrín ma, ìyà sàárè kò ní dọ́dọ̀ yàn. Ẹlẹ́kẹ̀ẹ́fà la fẹ́ kà yìí, al-amalu salih, iṣẹ́ rí, iṣẹ́ rí ládàáyanrí. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anábì ní yatba'u al-mayyitu thalatha. Àwọn nǹkan mẹ́ta kan bẹ tó ṣe pé àwọn ni wọ́n máa ń tẹ̀lé òkú dé tẹ́. Bẹ́ẹ̀ bá ti gbé òkú lẹ́ẹ̀kan náà, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ́n tẹ̀lé. Anábì ní fayarji'u ithnani, méjì ó padà nínú mẹ́ta, yóò máa kù ẹyọ kan. Méjì ó padà, yóò kù ẹyọ kan. Àṣé ẹyọ kan tó kù ni òun ló fẹ́ wúlò fókù. Méjèèjì tó padà ni wọ́n wúlò. La ilaha illallah. Yabqa ma'ahu wahid, ọ̀kan ni ó kù. Tó yatba'uhu ahluhu wa maluhu wa amaluhu. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta anábì wá yànnàná rẹ̀. Anábì ní àwọn èèyàn rẹ̀ wọ́n tẹ̀lé, wọ́n pọ̀ lẹ́yìn rẹ̀ bíbà. Maluhu, dúkìá rẹ̀, òun náà tẹ̀lé. Bákan náà amaluhu, iṣẹ́ rẹ̀ tó ṣe, òun náà tẹ̀lé. Anábì wá ní báwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí bá tẹ̀lé, méjì ó padà. Àwọn méjì tí ó padà, àwọn náà làwọn èèyàn rẹ̀ àti dúkìá rẹ̀. Èyí tí ó wá dúó tì í, tí ó wúlò fún, òun náà níṣẹ́ rí rẹ̀ tó ṣe. Kọ́lọ́n kó ṣàánú wa. Ọlọ́run abẹ́ ni ó má jẹ́ kí ìyà sàárè ó tọ́ sí wa o. Gbogbo èyí tá à ń wí fúnra wa látàárọ̀ yìí, ká lè fi kẹ́kọ̀ọ́ ni, káyé lè dá kọ́run dáa ni, ká má fi mọ ìyà sàárè náà ní gbogbo wàhálà tá à ń ṣe yìí. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó àdúpẹ́ pípọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tá a wí lè ní Ọlọ́run má ṣe é ní àwímọ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ẹ̀yin náà tẹ́ ẹ gbọ́, Ọlọ́run jó wúlò fún yín, kó wúlò fẹ́ni tó sọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.